Ọ̀gá Rasaki, orí orí ilẹ̀ ṣùwà, orí orí ilẹ̀ wà, bí sáwọn wà lẹ̀. Ẹ káàsán, ẹ pẹ̀lẹ́ o, ládùúgbò.
Miss Production.
Irú èèyàn wo ni ní wáyé ti Buhari tẹ́ẹ̀tì tẹ́ẹ̀tì báyìí tẹ́ẹ̀tì ẹni tí yóò ní pẹ́ sọ́lẹ̀ 75 years yóò lọ ẹ tó bá fẹ́ bá a ọdún mẹ́rin. Kí ni gbogbo èmi lọ ká?
Tẹ́ẹ̀bà kí n sọ ewé lẹ́yìn mi tẹ̀ ṣe tẹ̀mí gan.
Ẹ mọ̀ lọ.
Kí ló fariwo náà? Ah, kí ló láriwo? Kí ló ṣẹlẹ̀? Ẹ ra sa o, ẹ bò ní.
Mo sọ fún ọmọ pé ọmọ ọlọ́mọ kò lè lọ second time, wọ́n ní ó lọ pé à ń ti ọmọ ọlọ́mọ pé kó máa lọ báyìí.
Ọmọlọmọ wo? Ọmọlọmọ náà tì.
Hello, excuse me, mo ní mo ní ìdọ̀gá, wọ́n fẹ́ bá mi ṣiṣẹ́.
Bọ́ọ̀ ni ọ̀rọ̀ iṣẹ́ ṣe di ọmọ ọ̀rọ̀ ọmọlọmọ náà tì. Ṣé mo ní kó má máa sọ politics nínú iṣẹ́ mú kí tó fẹ́ bá yé o fẹ́ bá ṣe ọwọ́ mi jẹ́ ni ọmọ tó fẹ́ bá ṣe ọwọ́ mi jẹ́ ni.
Olórí burúkú lọmọ yìí kẹ́, olórí burúkú ni kẹ́, bó ṣe lọ́pọ̀ papọ̀ fún àtijẹ́ta àtijẹ́ta. Ìjẹta ni mo ti sùn, mo sùn ìgbà tó yá wọ́n á tẹ̀lé mo ṣe láì mo ṣe láì mo ṣe láì olórí burúkú ọmọ yìí kọ́ọ̀kì mọ́ni kọ́ lọ́rọ̀ wa, kọ́ọ̀kì mọ́ni kọ́ lọ́rọ̀ wa, ọgbọ́n kàmọ́ kọ́ọ̀kì